Pẹ̀lú bí awuyewuye ṣe ń lọ kiri wípé ìjà ó ń lọ láàrin igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, Sẹ́nẹ́tọ̀ Kashim Shettima, àti ọ̀gá ẹ̀, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, níṣẹ́ ni Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló mà ti sọ̀rọ̀ lórí ìròyìn ẹni tó ń jà kiri yìí, tó sì ti sọ̀rọ̀ lórí àjọṣepọ̀ òun àti Kashim Shettima àti irú ẹ̀dá tí Kashim Shettima jẹ́ pẹ̀lú nǹkan tí Kashim Shettima tí ó ń ṣe fún un. Ẹ rántí wípé lọ́sẹ̀ bíi mélòó kan sẹ́yìn ìní ìròyìn bẹ̀rẹ̀ sí ní máa jáde pé àjọṣepọ̀ àárín Shettima àti Tinubu ti dàrú. Kódà wọ́n jẹ́ kó di mímọ̀ wípé ara òrókò ara òró ẹdìyẹ ìní ọ̀rọ̀ dà láàrin Shettima àti Tinubu. Bẹ́ẹ̀ ni wọ́n ní ẹ̀sùn ilẹ̀ dídà yún ẹ̀sùn ọ̀dàlẹ̀ ìní Tinubu àtàwọn tó súnmọ́ náà fi ń kan Shettima, nítorí pé wọ́n ló ń wo àwọn ìwà kan tó lè kó bá Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti èyí tí ó tún lè má jẹ́ kó wọlé ìdìbò sáà kejì lọ́dún 2027. Pẹ̀lú bẹ́lẹ̀ ṣe wá ń lọ, inú ìròyìn ló mà tún jáde wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu fún rẹ̀ ó ti panupọ̀ pé òun ò nílò Shettima fún ètò ìdìbò ààrẹ ọdún 2027. Wọ́n ní Tinubu ti panupọ̀ wípé òun yóò wá olóṣèlú tó ní ẹnu tó sì lẹ́sẹ̀ ńlẹ̀ ní ilẹ̀ Haúsá láti fi pààrọ̀ Shettima. Ẹni tí wọ́n sì ní ọkùnrin náà ìyún Tinubu tó fẹ́ fi pààrọ̀ Shettima, òun ní gbajúgbajà ọkùnrin olóṣèlú ni tó jẹ́ bàbá àṣàlẹ̀ òṣèlú ní ìpínlẹ̀ Kano, tó jẹ́ gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Kano, tó tún jẹ́ olùdíje fún ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú New Nigerian Peoples Party, NNPP, ìyún Sẹ́nẹ́tọ̀ Rabiu Musa Kwankwaso. Òun gan ìní wọn ló wo Tinubu láti fi rọ́pò Shettima kó fi ṣe igbákejì ẹ̀, tó sì jẹ́ pé níṣe ni gbogbo ọ̀rọ̀ yìí ìyẹn ló jẹ́ kí àárín àwọn méjèèjì kó gbóná janjan. Ṣùgbọ́n láti bí ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn, ìyẹn ọ̀sẹ̀ péréte, pàápàá lásìkò tí ààrẹ àná lórílẹ̀‐èdè yìí, olóògbé Muhammadu Buhari tó kú, àtìgbà náà ìní awuyewuye ìjà àárín Shettima àti Tinubu ni ló ti wálẹ̀ táwọn èèyàn ò sì gbọ́ nǹkan kan mọ́ nínú ẹ̀. Ṣá o, ní ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí ní ìní Tinubu sọ̀rọ̀ lórí Shettima, pàápàá lórí irú ẹ̀dá tó jẹ́ àti nǹkan tó ń ṣe fún un látìgbà tí wọ́n ti gba ìjọba orílẹ̀-èdè Nàìjíríà. Ọjọ́ Ìṣẹ́gun tí í ṣe ọjọ́ Tuesday ọ̀sẹ̀ tá a wà nínú ẹ̀ yìí, ètí ìṣọjọ́ kejì nínú oṣù kẹsàn-án ọdún 2025, the 2nd of September 2025, lásìkò tí Shettima tó ń ṣayẹyẹ ọjọ́ ìbí, ó ní Tinubu ló mà sọ̀rọ̀ yìí nínú àtẹ̀jáde tí Tinubu fi síta láti kí igbákejì ẹ̀ ni ló ti jẹ́ kó di mọ̀ pé òun ò kábàámọ̀ láti yàn án gẹ́gẹ́ bí igbákejì, nítorí pé ó ń ṣiṣẹ́ dáadáa, ó sì ràn òun lọ́wọ́. Kódà ó ní ìfarajìn ìtúrò òyìnbó ń pè ní loyalty, ó ní ó lékenkà. Bẹ́ẹ̀ ló ní Shettima kò fi ìgbà kankan já òun kulẹ̀ tàbí dalẹ̀ òun rí, tó sì jẹ́ pé bọ́pọ̀ èèyàn ṣe rí ọ̀rọ̀ ìwúrí tí Tinubu tó kọ nípa Shettima yìí, ẹni wọ́n ti ń jẹ́ kó di mọ̀ pé kò síjà láàrin wọn, àti pé Tinubu ti padà ṣàlàyé nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin òun àti Shettima pẹ̀lú ọ̀rọ̀ tó sọ lórí ẹ̀ lásìkò ayẹyẹ ọjọ́ ìbí ẹ̀ náà.